Gbogbo ògo yẹ ìwọ Jésù yìí. Let's lift our voice and bless the Lord. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè yìn fún ohun tọ́lọ́run ṣe àti ohun tọ́lọ́run yóò ṣe ní ayé rẹ̀ lónìí pé Jésù ṣe o. Ọlọ́run ìgbàlà ó ṣe o, bàbá ìgbàlà yìn ọ́ fún A gbé ọ ga. We exalt you for your grace of that your love, O God, over us. Oore ọ̀fẹ́ àánú rẹ fún ayé wa, we thank you. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ẹ ká dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe. Oore ńlá tí Ọlọ́run ṣe lórí ayé wa. For that grace of His spirit, of His love towards you. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìyanu rẹ̀ lórí ilé wa, lórí ẹbí wa, pé Ọlọ́run ò ṣe o. Ọlọ́run wọn ni mo yìn lógo. Ìwọ tó ń gbé ibi gíga. Ìwọ tó ń gbé ibi gíga, ìwọ la dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa o ṣeun. Ẹ̀mí mojúbà rẹ lónìí o. Jésù ṣeun. Akọ́dá ayé will return all the glory back to you. A dá gbogbo ògo àtọlá padà fún ìwọ Jésù. Jésù mà ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Let's lift our voice and give that praise of honor. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Let's give that praise of honor before the Lord. Níwájú Ọlọ́run yìí. Fún oore ńlá èyí tí Ọlọ́run ṣe nínú ayé wa. Fún oore ńlá èyí tí Ọlọ́run ṣe lórí ẹbí wa. Fún oore ńlá èyí tí Ọlọ́run ṣe ní ọ̀nà wa gbogbo. Ẹ ká dá gbogbo ògo padà fún. Gbogbo ògo yẹ ọ́ o Jésù. Gbogbo ìyìn yẹ Olódùmarè. Thank you, Lord Jesus. Ọba tẹ́rẹrẹ kárí ayé. Ọba ńlá, ọba tó lágbára lórí ohun gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó dá ọ sí, ọba tí ò dá ọ fún ìyà jẹ, ọba tí ò jújú tì ọ́. Let's exalt him and give our praise of honor to him. Our praise of honor to Jehovah God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Gbólúwo ṣeun. Ìwọ tó pẹ́ yẹ, ìwọ tí gbogbo ìyìn yẹ. We thank you, God. We thank you, God. Ìwọ la júbà, ìwọ la gbéga, ìwọ la fi gbogbo ọpẹ́ wa fún. We exalt you. We magnify that name that is above every other name. Ìwọ la gbéga, ìwọ la gbéga. Somebody lift a voice and give that praise to the Lord. Ẹnìkan gbóhùn rẹ sókè ní Ọlọ́run yìí. Ẹnìkan gbóhùn rẹ sókè ní alágbára ńlá tó ní agbára ní ogun. Let's exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó ṣe ìyanu ayé rẹ̀. Let's exalt him. Let's magnify him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà. Grace of God in every areas of our life. Grace of God in every areas of our home. Grace of God in every areas of our family. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé. We thank you, God. A dúpẹ́ oore. We thank you, God. We honor you, Jehovah God. Ìwọ la dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ń ṣe, bàbá. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ní alágbàwí ẹ̀dá. Ọba tó gbọ́ wa, ọba tó gbà wá, ọba tó mọ̀ wá, ọba tó lè ṣe ohun gbogbo ní ohun gbogbo. Let's exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun fún ìrìn àjò ayé mi. Olúwo ṣeun fún ìrìn àjò ayé ọmọ mi.
Olúwa o ṣeun fún ìrìn àjò ayé wa lónìí. Olúwa o ṣeun fún ọ̀nà wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí. A mọ rírì oore rẹ̀. A mọ rírì àánú rẹ̀ lórí ayé wa. A mọ rírì ọ̀rọ̀ rẹ̀ àtagbára rẹ̀. Pé o ṣé o. Ọlọ́run Ísírẹ́lì, o ṣé o. Bàbá ìgbàlà, ó máa ṣe. Ọlọ́run ìwòsàn, a gbé ọ ga. Ọba tó lágbára lórí ohun gbogbo. Ọba tó ní agbára lórí ohun gbogbo. Ọba tó ní agbára lórí ayé wa. Somebody lift your voice and give that praise of honor. Ẹnìkan gbóhùn rẹ sókè. Ìyẹn dáradára. Ẹnìkan gbóhùn rẹ sókè. Ìyẹn dáradára lórí ilé rẹ. Ẹnìkan gbóhùn rẹ sókè. Ìyẹn dáradára nínú ayé ọmọ rẹ gbogbo. Lord, we thank you. Lord, we exalt you. We worship you. Somebody thank him, lift your voice in praise to him. Is worthy to receive all our praise. The Lord is worthy to receive honor, glory, majesty, power. We thank you, God. We thank you, God. We worship you, God. We exalt you, God. We magnify you, God. Worthy is thy name, O God. Worthy is thy name. Worthy is thy name, O God. Rock of ages. We thank you, O God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, mo fi gbogbo ògo fún ọ láàárọ̀ yìí. Gbogbo ìyìn àtọlá fún ìwọ Jésù. Ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ ibi ìsádi, ibi ògo, ibi ẹwà fún ayé wa. We thank you, Lord Jesus. Thank him, exalt him, join the host of heaven to praise him, to lift up your voice and worship Jehovah God. Ẹ ká darapọ̀ mọ́ àwọn tọ̀run láti fi gbogbo ògo, gbogbo ọlá yìí, láti gbogbo ògo, gbogbo ìyìn yìí fún Olódùmarè. Fún ọba ńlá, thank him to return the glory back to El Shaddai. Let's give all the praise to him. Let's give all the honor to him for all that Jehovah God is doing. Fún ohun tí Ọlọ́run ń ṣe. All that El Shaddai is doing in our life. Ohun tí Ọlọ́run ń ṣe. We can't thank him enough. A lè dúpẹ́ tó. We can't worship him enough. We can't praise him enough. We can't sabbat him enough. Somebody thank him, lift a voice and worship him. Exalt him. Worship the Lord. Lift a voice to God, Jehovah God. We honor you, we honor you, we honor you. Thank you, Father. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. We honor you. Thank everlasting. Worship him. Can thank him. Olúwa dúpẹ́, Olúwa yìn ọ́. Olúwa fi gbogbo ògo fún ọ. Olùgbàlà fi gbogbo ògo fún ọ. A fi gbogbo ìyìn fún ọ. Thank you, Lord Jesus. Holy Spirit of God, I thank you. Thank him. Worship him. Thank him. Exalt him. Father, we thank you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo yìn ọ́ láàárọ̀ yìí o. I lift my voice before you. I worship you for grace that you have given to me to be part of this in the name of Jesus. Worship him, exalt him. Thank you, Father. Father, we thank you, Lord Jesus. Láti gbàlà, láti gba ìyìn, láti gba ògo, Jésù ẹni. Láti gbàlà, láti gba ìyìn, láti gba ògo, Jésù tìrẹ ni. Láti gbàlà, láti gba ìyìn, láti gba ògo, Jésù.
Tìrẹ ni ó ṣe bàbá ńlá láti gbàlà, láti gbà yìn Ọlọ́run mi, láti gba ògo Jésù, Jésù tìrẹ ni. Lift your voice. Láti gba ọlá bàbá mi sẹ́, láti gbà yìn Olódùmarè, láti gba ògo Jésù. Ó yá ẹ̀fígun músẹ́ o, láti gba ọlá alágbára gíga, láti gba ìyìn Ọlọ́run mi sẹ́, láti gba ògo. Ó Jésù tìrẹ ni lórí ọmọ, láti gbàlá. Lift your voice and praise him. Láti gba ìyìn kábíyèsí bàbá, láti gba ògo. Alágbára tìrẹ ní sábà mímọ́ o, láti gbàlà, láti gba ìyìn, láti gba ògo. Jésù tìrẹ ni. Ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìn ọ́ o? Àyìn lóore Jésù, ṣe ni máa dúpẹ́? Bàbá ni máa dúpẹ́. Ṣé ni máa yìn ọ́ o? Àní lóore Jésù, ṣe ni dúpẹ́ o bàbá. Èmi máa dúpẹ́ o. Èmi máa yìn ọ́ o. Àní lóore Jésù. Èmi máa dúpẹ́ bàbá, tèmi máa dúpẹ́. Alágbára gíga, èmi máa yìn ọ́ o. Àní lóore Jésù. Èmi máa dúpẹ́ o bàbá. Èmi máa dúpẹ́. Èmi máa yìn ọ́ o. Àní lóore Jésù. Èmi máa dúpẹ́. Ó yá dúpẹ́ sá, èmi máa dúpẹ́. Ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Èmi máa yìn ọ́ o. Àní lóore Jésù. Oore ọ̀fẹ́ rẹ̀ ga lórí ayé rẹ̀. Èmi máa dúpẹ́ lórí ọmọ gbogbo. Èmi máa yìn ọ́ o. O ṣé bàbá. Àní lóore Jésù. Ó yá fọpẹ́ fún Ọlọ́run alààyè. Èmi máa dúpẹ́. Ó pọ̀ lọ́pọ̀ sẹ́ o. Máa yìn ọ́ o. Àní lóore Jésù. Kábíyèsí rẹ̀ o bàbá. Kábíyèsí rẹ̀ o bàbá. Ọba ńlá tó ṣòun ńlá. Gbíngbìn ní ìpín Ọlọ́run mi tó so ayé lówó. Kábíyèsí rẹ̀ o bàbá. Óyá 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 óyá. Kábíyèsí rẹ̀ aládé àlàáfíà Ọlọ́run ìmọ́lẹ̀sẹ̀. Kábíyèsí rẹ̀ abániṣe òde ọ̀run bàbá mi àgbà. Kábíyèsí ọba ńlá. Kábíyèsí, kábíyèsí rẹ̀ aládé àlàáfíà Ọlọ́run mi. Kábíyèsí rẹ̀, kábíyèsí, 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 kábíyèsí rẹ̀ Ọlọ́run ìmọ́lẹ̀. Óyá óyá, kábíyèsí rẹ̀ ó ṣé ilé o, kábíyèsí rẹ̀ ó ṣé lórí ọmọ, kábíyèsí rẹ̀ ó ṣé lórí ẹbí Ọlọ́run mi, kábíyèsí ó ṣé ní gbogbo ọ̀nà Olódùmarè ńlá, kábíyèsí. Óyá óyá óyá, bọ́pẹ́ fún Olódùmarè. Óyá ó, kábíyèsí rẹ̀, kábíyèsí, kábíyèsí bàbá mi, kábíyèsí rẹ̀, asọ̀rọ̀máyọ̀ Olódùmarè bàbá mi àgbà, kábíyèsí rẹ̀, ó ṣé ní gbogbo ọ̀nà, ọpẹ́ mi rè bàbá mímọ́, kábíyèsí rẹ̀, kábíyèsí ńlá, kábíyèsí oníkábíyèsí ó ṣé lórí gbogbo ọ̀nà ayé wa ni ó, kábíyèsí, ọpẹ́ ló yẹ ọ́ Olódùmarè.
Kábíyèsí. Ọpẹ́ ló yẹ ọ́, alágbára gíga o. Kábíyèsí. Ọpẹ́ ló yẹ ọ́ lórí ọmọ mi. Kábíyèsí. Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, thank him, lift your voice and bless the Lord. Worship him from the bottom of your heart. Let the praise of our God. Jẹ́ kí ọpẹ́ Ọlọ́run, ìyìn rẹ̀ kó wà lẹ́nu rẹ̀ sẹ́. Abrado sakatalima shendelebo. Somebody lift a voice and worship him. Ẹnìkan gbé ohùn rẹ̀ sókè kó yin alágbára ńlá yìí. Lift your voice and bless the Lord. Ẹ gbé ohùn yín sókè láti júbà rẹ̀ lónìí. Thank him for all that he has done for us. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti ṣe nínú ayé wa ni o. And that the Lord Jehovah God that is going to do today. Àti etí Ọlọ́run yóò ṣe. Ọba tó mú ọ bẹ̀rẹ̀ oṣù yìí. Lift your voice and give that praise of honor to him. Ẹni máa Ísírẹ́lì wọ kábíyèsí alágbára. Mo dúpẹ́ fún ohun tó ń ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Ọlọ́run pé kí ẹni máa Ísírẹ́lì kó dáríjì wá. In every areas of life that we have sinned against him, in every areas of life that we have sinned against the word of God, ẹ pe orúkọ Olúwa, dáríjì mí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ ẹ̀ṣẹ̀ mi lónìí. The blood of Jesus wash away my sin. Ẹ pe orúkọ Jésù, that the blood of the Lamb, ìwọ ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi lónìí. Bẹ́ẹ̀ ká pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Call the name of Jesus, everyone. Ẹ sọ fún Ọlọ́run, ìwọ ẹ̀jẹ̀ tó ṣàn lórí igi Káfárì, the blood that was shed for my life. Ó yá, wẹ ẹ̀ṣẹ̀ mi lónìí, wẹ àbàwọ́n mi nù. Ó yá, ẹ sọ́ dàdúrà orúkọ Jésù. Rèpàtóríàmà kásókò tó lábà. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ àbàwọ́n mi nù. Mẹ́kòkòràkàtó lẹ́mẹ̀zẹ̀kẹ̀tẹ̀ bazukate lemakaprando sikelebo. Orúkọ Jésù, ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ ayé mi lónìí. Somebody open your heart to God. Lift your voice to him. Orúkọ Jésù dáadáa. Pé kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé rẹ̀. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ ayé mi. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn lórí igi àgbélébùú. Ó yá, wẹ ayé mi, wẹ ayé ọmọ mi. Somebody say it. Ẹnìkan gbà ládùúà. Gbogbo àbàwọ́n mi, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ́. Wash away my sins, O God. Wash away my iniquities, O God. Wash away my trespasses, O God. Remove my transgression. Wẹ ẹ̀ṣẹ̀ mi, dáríjì mí, dáríjì mí. Forgive me my sin, cleanse me, cleanse my heart, cleanse my life. Wẹ ọkàn mi, wẹ ayé mi. Ẹ gbà ládùúà pé kí Ọlọ́run kó wẹ ọkàn rẹ, pé kí ẹni máa Ísírẹ́lì kó wẹ ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Can we lift our voice and pray to God that the blood of the Lamb to wash away every sin in your heart, every sin in your life? Ìwẹ̀ ẹ̀jẹ̀ tá a ta sílẹ̀ lórí igi àgbélébùú, the blood that was shed on the cross of Calvary, wash away all my sin. Wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi lónìí. Cleanse me from all my iniquity. Wẹ àbàwọ́n mi lọ́wọ́lọ́wọ́. Cleanse me from all my sin. Wẹ ọkàn mi lónìí in the name of Jesus. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ ayé mi. Somebody pray that prayer. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé rẹ̀. Orúkọ Jésù sẹ́. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ọ̀nà rẹ̀. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ iṣẹ́ rẹ̀. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ilé rẹ̀. Somebody pray that prayer. Ẹnìkan gbà ládùúà in Jesus' name. Our Lord, we pray, say, Lord, have mercy upon my life. Olúwa, ṣàánú fún mi ní lónìí o. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Ẹni máa Ísírẹ́lì alágbára ńlá, ṣàánú fún ìrìn àjò ayé mi. Mo ní àánú ni. Ó lóun ó ṣàánú fún ẹ̀hún tóun ó ṣàánú fún. I will have mercy on whom I'm going to have mercy. Ẹ pe orúkọ Jésù nínú àwọn tí ó wàá ṣàánú fún yẹn. Among those that will have mercy. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, kà mí mọ́ wọn. Among those tí ó rí àánú gbà lónìí.
Among those tó rí àánú gbà ní oṣù yìí, àwọn tó fi àánú bí ayé wọn wò, Olúwa kà mí máwọn. Ẹ sọ́ dàdúà. Orúkọ Jésù. Somebody pray that prayer. Ikapariama sontolebo. Among those that Jehovah God will have mercy. Somebody prayed. Pé kí Olúwa kó ṣàánú fún ayé rẹ̀. Ẹ pe orúkọ nínú àwọn tí ó rí àánú láyẹn gbà. Nínú àwọn tí ó fi àánú bí ayé wọn wò. Nínú àwọn tó gborí wọn sókè fún ohun ògo. Ẹ sọ́ dàdúà. Olúwa ṣàánú fáyé mi. Olúwa ṣàánú fáyé mi. Olúwa ṣàánú fáyé mi. Olúwa ṣàánú fáyé mi. Olúwa ṣàánú fúnlé mi. Olúwa ṣàánú fúnṣẹ́ mi. Olúwa ṣàánú fọ́nà mi. Olúwa ṣàánú fúnlé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹni mọ̀ Ísírẹ́lì, ó yá ṣàánú fún iṣẹ́ mi. Somebody pray that prayer. Ẹ ṣàánú fún ọ̀nà mi. Wá ayé mi gba àánú ńlá. Ayé ọmọ mi gbà á. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi àánú rẹ kó tọ̀ ayé mi wá lónìí o. Let the mercy of the Lord locate you. Let the mercy of the Lord found you. Àánú Ọlọ́run kó tọ̀ ọ́ wá. Àánú Ọlọ́run kó tọ̀ ọ́ wá. Àánú Ọlọ́run kó tọ̀ ayé rẹ wá. Àánú Ọlọ́run kó tọ̀ iṣẹ́ rẹ wá. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi àánú bí ayé mi wò. Ẹnìkan gbà á ládùúà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa fi àánú fún ayé mi. Olúwa fi àánú fún iṣẹ́ mi. Olúwa fi àánú fún ayé ọmọ mi. Ẹ sọ́ dàdúà. Ọwọ́ àánú wọ ayé mi wá. Ọwọ́ àánú Ọlọ́run wọ iṣẹ́ mi wá. Ọwọ́ àánú wọnú ilé mi wá. Pe orúkọ Jésù. Wọ ayé mi yìí. Rakapatolia Masaida. Somebody pray for that mercy. Let that mercy to find you today. Have mercy on me. Olúwa ṣàánú fún ayé mi ni o. Somebody pray that prayer. Olúwa ṣàánú fún ayé mi. Ẹ gbà á ládùúà. Somebody pray. Lift your voice to Jesus. You need that mercy. O nílò àánú yẹn ni o. Ayé mi nílò àánú. Somebody pray that prayer. Ayé ọmọ mi nílò àánú. Lórúkọ Jésù. Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ wá. Somebody pray. Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ wá. Lórí ayé mi yìí. Lórí ilé mi yìí. Lórí ayé ọmọ mi yìí. Lórí iṣẹ́ mi yìí. Ẹ sọ́ dàdúà. Lórí ìrìn àjò mi yìí. Ní orúkọ Jésù. Ayé mi ìjọ́ra àánú gbà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Gbogbo òkè ìṣòro gbogbo. Every load in my life. Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀. Let my load be removed, O God. Let my burden be removed. Olúwa mo tọ̀ wá. Ẹ pe orúkọ Jésù. Ọ̀rọ̀ mi yìí, my case, let it be settled. Let all my loads, let those things that bother your heart be settled this morning. Be settled tonight. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó ń yọ mí lẹ́nu ọkàn, gbogbo tó ń bọ ọkàn mi jẹ́, ẹ jẹ́ ó ní ìyanjú lónìí. Can you open your heart to pray? Ẹ pe orúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi lónìí o. Father, settle my case. Ní orúkọ Jésù. Can somebody pray that the Lord God of heaven to settle your case? Kí agbára àjíǹde yanjú ọ̀rọ̀ rẹ̀. Somebody pray. Oh Lord, my God, let my case be settled. Lift your voice to God. Ẹnìkan gbàládùá. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Orúkọ Jésù yẹn dáadáa. Pé kí ẹni máa Ísírẹ́lì kó yanjú ọ̀rọ̀ ayé rẹ̀ ni. Somebody pray. Pé kí ẹni máa Ísírẹ́lì kó yanjú ọ̀rọ̀ iṣẹ́ rẹ̀ ni. Ní orúkọ Jésù. Pé kí ẹni máa Ísírẹ́lì ní orúkọ Jésù kó yanjú ọ̀rọ̀ ayé ọmọ rẹ̀ ni. Ẹnìkan gbà á ládùúà. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Olúwa yanjú ọ̀rọ̀ ọ̀nà mi gbogbo. Ẹ sọ́ dàdúà. Orúkọ Jésù. Alágbára ńlá, yanjú ọ̀rọ̀ ayé mi lónìí o. Lórúkọ Jésù. Jẹ́ ọ̀rọ̀ mi níyanjú. Jẹ́ ọ̀rọ̀ mi níyanjú. Jẹ́ ọ̀rọ̀ mi níyanjú. Jẹ́ ọ̀rọ̀ mi níyanjú. Jẹ́ ọ̀rọ̀ iṣẹ́ mi níyanjú. Jẹ́ ọ̀rọ̀ ayé mi níyanjú. Orúkọ Jésù dáadáa. Abrado Santia. Brawndo Sinkatilebo. Bakatori ama shikilebo. Somebody pray. Agbára àjíǹde yanjú ọ̀rọ̀ ayé mi. Lórúkọ Jésù. Ẹ yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹni máa Ísírẹ́lì yanjú ọ̀rọ̀ ayé mi. Somebody prayed. Gbà ní àdúà ní orúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. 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 Olúwa yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Ẹ sọ́ dàdúà.
Agbára àjíǹde yanjú ẹ̀ lónìí. Lórúkọ Jésù. Ẹ yanjú ọ̀rọ̀ ayé mi sẹ́. Ẹnìkan gbà á. Orúkọ Jésù dáadáa. Let that your very case be settled. Lónìí ní. Lórúkọ Jésù. Yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Somebody pray. Yanjú ọ̀rọ̀ iṣẹ́ yẹn lónìí. Is that what you are trusting God for? Is that what you are believing God for? Orúkọ Jésù. Ó yá, yanjú ọ̀rọ̀ ayé mi. Yanjú ọ̀rọ̀ iṣẹ́ ẹnu ayé mi o. Lórúkọ Jésù. Somebody pray that prayer. The Lord Jehovah God to settle your case. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Jẹ́ kó yọrí sí rere o. Alágbára, jẹ́ kó yọrí. Ara ayé mi, jẹ́ kó yọrí sẹ́. Ara ilé mi, jẹ́ kó yọrí. Ó yá, sọ fún Ọlọ́run alààyè sẹ́. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Ọlọ́run mi. Ó yá, ó yá, jẹ́ kó yọrí sí rere o. Kó yọrí. Ara ayé mi, jẹ́ kó yọrí. Ara iṣẹ́ mi, jẹ́ kó yọrí. Ó yá, sọ fún Ọlọ́run alààyè sẹ́. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Ara ayé mi, jẹ́ kó yọrí sí rere. Ẹ porúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ mi ní àárọ̀ yìí lóru èní. Mo fẹ́ kó porúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi ní àárọ̀ yìí. Olúwa, yanjú ọ̀rọ̀ ìrìn àjò mi. Let God settle it. I don't know what you are trusting God. I don't know what you are believing God. But you can tell the Lord God of heaven to settle it. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi láàárọ̀ yìí. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi láàárọ̀ yìí. Gbogbo èèyàn, porúkọ Jésù dáadáa. That the Lord God of heaven to settle it. Ẹ pè é dáadáa. Call the name of Jesus. The Lord God of heaven to settle it. Resoto prando sikatakata. Reko sokoto ko prendo siketekete. Somebody pray that prayer. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi láàárọ̀ yìí. Somebody pray that prayer. Mosoko teke ratakusakata. Somebody pray. Ẹ gbàládùá. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi láàárọ̀ yìí. In the name of Jesus. Ẹnìkan po orúkọ Jésù sẹ́. Mose kò rí màní. Somebody pray that prayer. That the Lord God of heaven to settle your very case today. Ẹ sọ dàdúà. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi láàárọ̀ yìí. Somebody pray that prayer. Olúwa, yanjú ọ̀rọ̀ ìrìn àjò mi láàárọ̀ yìí. Somebody open your heart to pray. Ẹ pe orúkọ Jésù. Olúwa, yanjú ẹ̀ nínú ayé mi lónìí o. Let the Lord God of heaven to settle your case. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Somebody pray. Ẹ dá ògo ayé mi padà fún mi. Restore my glory back to me. Ẹ dá ògo ayé ọmọ mi padà fún wa. Restore their glory back to them. Ẹ dá ipò mi padà fún mi. Restore my position back to me. Ẹ dá iṣẹ́ mi padà fún mi. Somebody pray. Repatoria masandalabo. Thank you, my God. In Jesus' name, our Lord, we pray. It's not a good thing in life. Kò ṣe ohun tó dáa kí ẹ máa sọ pé mo ti lówó rí.
Tàbí you are in one position before, in a higher place or in a greater place, and you are no more there. It's not a good thing in life. Ah, ní ìgbà kan, ah, something is getting better, something is better. But where now? The Bible told us from glory to glory. Ohun tí Bíbélì sọ nìyẹn. It's not a good thing. Ah, mo dẹ̀ ti Ọlọ́run dẹ̀ ti ràn mí lọ́wọ́ rí o. Kí ló wá ṣẹlẹ̀? Ẹ porúkọ gbogbo àlejò. Every strange spirit, strange power. Gbogbo agbára kágbára lórí ọ̀rọ̀ ayé mi. Every strange spirit, every strange power concerning my life, vanish away. Ẹ gbiná sọnù. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Can you pray? Strange spirit, strange power. Gbogbo ẹ̀mí tó ń ṣiṣẹ́ lòdì lórí ọ̀rọ̀ ayé mi yìí. Ó yá, pòórá, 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 pòórá. Every strange spirit, strange power. Gbogbo ẹ̀mí tí ń ṣiṣẹ́ lòdì. Strange spirit, strange power. Gbogbo ẹ̀mí tí ń ṣiṣẹ́ lòdì. Every strange spirit, every strange power in my life, lórí ayé mi lónìí. Ó yá, pòórá, ẹ gbiná sọnù. Ọmọ Ọlọ́run, sọ́dàdúà. Orúkọ Jésù. Mi gbọ́ tó ṣe every strange spirit, gbogbo every strange spirit, every strange power lórí ọ̀rọ̀ ayé mi. Gbogbo agbára tí ń ṣiṣẹ́ lòdì, gbogbo agbára tí ò fẹ́ kógo tàn, gbogbo agbára tí ò fẹ́ kógo bú jáde, gbogbo agbára tí ò fẹ́ kó rí ìrànlọ́wọ́ Ọlọ́run, gbogbo agbára tí ò fẹ́ kó rí ọ̀nà àbáyọ. Strange spirit, strange power, strange spirit, strange power, strange spirit, strange power. Oh yeah, na na na. Rosa kotokode, reba dogabagaba, lento brendo sekete, ripotokoto legedebo. Somebody pray that prayer. Ẹnìkan gbà á láàdúà pé strange spirit and strange power. Gbogbo ẹ̀mí lòdì nínú ayé mi lónìí. Ó yá, ẹ gbiná sọnù. Ẹ sọ́ dàdúà. Ẹnìkan gbà á dáadáa. That strange spirit, that strange power out of my life. Strange spirit and strange power. Ẹ gbà á ládùúà. Gbogbo ẹ̀mí tó lòdì, gbogbo agbára tó lòdì lórí ayé mi lónìí. Somebody pray. Sọ́dàdúà orúkọ Jésù. Strange spirit, strange power lórí ayé ọmọ mi yìí. That thing Koreamata Yadaba. Every strange spirit, strange power concerning my life. Gbogbo ẹ̀mí tó lòdì lórí ayé mi lónìí. Gbogbo agbára tó lòdì lórí ìrìn àjò ayé mi lónìí. Ní orúkọ Jésù. Ẹ gbiná sọnù. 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 Every strange spirit, every strange power in my life, in my home, in my family, in the life of my children, in my marriage, in every area of my life. Ní gbogbo ọ̀nà ayé mi, ní gbogbo ọ̀nà iṣẹ́ mi, every strange spirit, strange power in my life, nínú ayé mi lónìí, every strange spirit, every strange power ní ọ̀nà mi gbogbo, strange spirit, strange power lórí iṣẹ́ mi, strange spirit, strange power lórí ilé mi, strange spirit, strange power lórí ilé mi, strange spirit, strange power lórí ayé mi, strange spirit, strange power lórí ọ̀nà mi, strange spirit. Somebody prayed. Open your heart to Jesus. Orúkọ Jésù yẹn dáadáa. That strange spirit, strange power. Ìkàpà, receive the fire of God. Ẹ gbiná sọnù. Ẹ gbiná sọnù. Ẹ gbiná sọnù lórí ọ̀rọ̀ mi gbogbo. Strange spirit, strange power. Ìkàpàyàbà, Rosentolebo. Strange situation. Ìkàpàyélébà, Roporadaya. Somebody pray. Orúkọ Jésù. Gbiná sọnù. Gbiná sọnù. Gbiná sọnù. Gbogbo ẹ̀mí tó lòdì. Gbogbo agbára tó lòdì lórí ayé mi. Gbogbo ẹ̀mí tí ó lòdì Gbogbo agbára ńlá tó lòdì lórí iṣẹ́ mi, gbogbo ẹ̀mí tó lòdì, gbogbo agbára tó lòdì, ó máa ka pátákátákátákátá, màṣíkétékétékété, màrábà kótókó porakata, lè pẹ́ẹ́tẹ́kétékétékétékété. Somebody pray. Bóyá kó gbiná o, gbogbo ẹ̀mí yẹn kó gbiná, gbogbo agbára yẹn kó wọlẹ̀ lórúkọ Jésù. In your life right now, let it disappear. In Jesus' name we pray. Olúwa, dákun o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Olúwa Ọlọ́run mi, dákun o, ẹlẹ́dàá mi, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Olúwa o, dákun o, ṣe fún mi gbàdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Olúwa, gbàdúrà, dákun o, Ọlọ́run mi, ṣe fún mi ní kíákíá nú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Ọlọ́run kò ṣe ìyanu nínú ayé rẹ ni mò ń wí. Ayé rẹ kò ní ẹ̀rí ohun rere sẹ́ o. Bẹ́ẹ̀ kí Ọlọ́run kú oríire sẹ́, wọ́n kí ọ kú oríire níwájú rẹ̀ ni bóyá. Olúwa, dákun o, Ọlọ́run o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Olúwa, ọjọ́ ń lọ, dákun o, kó àdúrà àwọn èèyàn yìí dé fún wa nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Ó yá fún tiẹ̀ fún Ọlọ́run aláìṣẹ̀. Ó dá ọ lóhùn níbi ayé ńlá. Ó mú ẹ̀gbọ́n ayé rẹ̀ kóró kíákíá. Èyàdí àyàbà kò sàǹtáyà. Ó fún ọ lẹ́nu ọ̀rọ̀ ní gbogbo ọ̀nà ní o. Olúwa mi, ó yá ṣe. Olúwa bàbá mi ò ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Olúwa, ó yá gbàdúrà, dákun o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Olúwa, dákun o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí. Ó yá gbàdúrà. Olúwa ẹlẹ́dàá mi o, dákun o, ó yá, ó yá, ṣe fún mi ní kíákí nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Ó yá, Olúwa o, bàbá, dákun o, ó ṣe fún mi ó nínú àdúrà yìí jẹ́. Ó yá, orúkọ Jésù. Olúwa Ọlọ́run mi, dákun o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n lè tèmi ṣe. Ó nínú àdúrà yìí jẹ́ n nínú àdúrà yìí, jẹ́ n lè tèmi ṣe. Bóyá jẹ́ n rí tèmi ṣe, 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 jẹ́ n rí tèmi ṣe. Ọlọ́run ò jẹ́ n lórúkọ Jésù, jẹ́ n rí. Ọlọ́run mi ò jẹ́ n rí. Ẹlẹ́dàá mi ò jẹ́ n rí tèmi ṣe. Sọ fún Jésù, jẹ́ n rí lórí ọmọ gbogbo, jẹ́ n rí tèmi ṣe. Ayàyàyà ṣe Jésù. Óyá, óyá, jẹ́ n rí tèmi ṣe. Fún àdúrà, jẹ́ n rí tèmi ṣe. Jẹ́ ó dàgbọ́ Ọlọ́run kó dọ̀ Ọlọ́run sẹ́, jẹ́ n rí tèmi ṣe. Bàbá mi ó jẹ́ n rí tèmi ṣe. Óyá, óyá, jẹ́ n rí tèmi. Ohun ayọ̀ ńlá lórí ayé àwọn èèyàn yìí. Óyá, óyá, ó bá jẹ́ n rí tèmi ṣe. Ẹlẹ́dàá mi, jẹ́ n rí tèmi ṣe. Ó jẹ́ n rí. Ọlọ́run kò ṣe nínú ayé rẹ̀ ní mò ń wí. Jẹ́ n rí tèmi ṣe. Ẹ porúkọ agbára àjíǹde fàyè mi dìde. Power of resurrection, lift my life. Agbára àjíǹde fà mí jáde. Power of resurrection, bring me out. Gbogbo agbé tó kọ̀ láti jáde kúrò ní ìyà. Àràdó santelebo.
Agbára àjíǹde fà mí jáde lónìí. Mokori àmàkù ṣèkétì nìbò. Help you the power of resurrection bring me out. Agbára àjíǹde fà mí jáde. Óyá, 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 sọ́dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Agbára àjíǹde fà mí jáde. Somebody say, let the power of resurrection bring your life out now. Agbára àjíǹde fà mí jáde. You are coming out of that failure, from that sickness, from that disappointment. Agbára àjíǹde fàyè mi jáde. Ó dán kó jáde lọ́wọ́ ìyà yẹn o. Ní orúkọ Jésù. Let the power of resurrection. Agbára àjíǹde fà mí jáde. Ní orúkọ Jésù. Lọ́wọ́ ikú àìtọ́jọ́ yẹn. Ìkàparí sàtólíàbà. Somebody pray that the power of resurrection to bring you out. Agbára àjíǹde fà mí jáde. Ní orúkọ lọ́wọ́ májẹ̀mú tó so ògo ayé mi mọ́lẹ̀. Somebody pray, let the power of resurrection bring you out. Ní orúkọ Jésù, lọ́wọ́ ogun alẹ́ ẹni mọ́dẹ̀yìn. Somebody pray, let the power of resurrection bring your life out. Agbára àjíǹde fà mí jáde. Ní orúkọ Jésù, agbára àjíǹde fà mí jáde. Somebody pray, sọ́dàdúà pé kí agbára àjíǹde kó fà ọ́ jáde. Let the power of resurrection to bring you out. Agbára àjíǹde yọ mí kúrò ní ìyà. Yọ ayé mi kúrò ní ìyà. Bring my life out of failure. Bring my life out of sickness. Agbára àjíǹde fà ayé mi jáde. Can you pray that prayer? Kí agbára àjíǹde kó fà ọ́ jáde. Kí agbára àjíǹde kó fà iṣẹ́ rẹ jáde. Ní orúkọ Jésù. Let the power of resurrection bring me out. In Jesus' name, our Lord, we pray. Say, Daddy, complete it. Make it happen this night or this morning. Ní àárọ̀ yìí, Olúwa bá mi parí ẹ̀. Olúwa ṣe ní àṣepé fún ayé mi. Father, perfect it, complete it. Olúwa ṣe ní àṣepé fún ayé ọmọ mi. Ọ̀rọ̀ iṣẹ́ yẹn that I have been believing God, that you are trusting God, that you are looking unto God for. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run alààyè kó ṣe ní àṣepé fún ayé rẹ̀. Ẹ pe orúkọ Jésù, Olúwa ṣe ní àṣepé fún ayé mi. Olúwa ṣe ní àṣepé, perfect it, O God, fún ayé ọmọ mi. Nínú ọdún yìí, nínú oṣù yìí, ní ọ̀nà ayé mi gbogbo. Olúwa ṣe ní àṣepé. That the ọ̀nà àbáyọ síbi gíga ńlá ó yá kó là fún mi. Can you turn it to prayer? The Lord should perfect it. The Lord should complete it for you. Olúwa ṣe ní àṣepé fún ayé mi. Gbogbo èèyàn sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Olúwa ṣe ní àṣepé fún ayé àwọn èèyàn yóò. Ẹni máa Ísírẹ́lì kó ṣe ní àṣepé. Ẹ gbà á ládùúgbà sẹ́. Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Olúwa ṣe ní àṣepé. Ní orúkọ Jésù. Màkàrí àmàkó sátólíàbọ̀. Somebody pray, Olúwa ṣe ní àṣepé fún ayé mi lónìí. Àṣepé ni kò ṣe o. Olúwa yanjú ọ̀rọ̀ mi tán. Parí ẹ̀ fún mi, bàbá. Ní orúkọ Jésù. Gbọ́ àdúà ní orúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù sẹ́, call the name of Jesus. Ẹ̀bẹ̀ mi níwájú rẹ lónìí kó ṣe ìtẹ́wọ́gbà. Let my request before you be acceptable. Let my prayer be acceptable in your sight. Psalm 102 says, "Hear my prayer, O Lord, and let my cry come unto thee." Ẹ̀bẹ̀ mi kó ṣe ìtẹ́wọ́gbà níwájú rẹ̀. Olúwa mi ò gbọ́dọ̀ wí lásán. Ẹ yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Olúwa mi ò gbọ́dọ̀ wá lásán. Ẹ dá sọ̀rọ̀ ayé ọmọ mi fún mi. Olúwa mi ò gbọ́dọ̀ wí lásán. Ask the Lord that your request before the Lord be acceptable. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi, jẹ́ kí ẹ̀bẹ̀ mi kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ jẹ́ kí ẹ̀bẹ̀ mi, I want to move forward. I want to be favored. I want to be blessed. Mo fẹ́ tẹ̀síwájú. Mo fẹ́ rí ire ìwọ Ọlọ́run. Mo fẹ́ rí ògo ìwọ Ọlọ́run. Mo fẹ́ rí ẹwà Olódùmarè. I want your glory to shine in my life. I don't know what you are trusting God. I don't know that very thing that you are believing God.
But you can tell the Lord should do it now. A lè sọ fún Ọlọ́run pé kí ẹni máa Ísírẹ́lì kó yanjú ẹ̀. Pé Jésù sẹ́, pé ẹni máa Ísírẹ́lì kó parí ọ̀rọ̀ ayé ẹ lónìí o. Ẹ yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Ẹ yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé ọmọ mi fún mi. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ yẹn fún mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ilé mi fún mi. Ẹ gbà ládùn ọ̀rọ̀ ìwé ìgbélú, ẹ yanjú ẹ̀ fún mi. Or I don't know that very thing that bothers your heart. Bí mo tó ń dààmú ọkàn rẹ. Ṣùgbọ́n you can talk to God. The Lord Jehovah go, èmi mo tó ń gbàdúrà fún. I don't know what you are believing God. I don't know where Katariama Sariaba. Ask the Lord to settle it. Hindrances out of it. Ìwọ ìdènà lórí ẹ̀ kúrò. Ìwọ ìdènà lórí ẹ̀ kúrò. Somebody pray. Ẹ̀mí ìdènà lórí ẹ̀bẹ̀ yẹn kó kúrò. Ìwọ ìdíwọ́ lórí ẹ̀bẹ̀ mi yẹn kó kúrò. Tell the Lord, ohun tó ń dí kìíní yẹn lọ́wọ́ kó kúrò. Ohun tó ń dènà ògo yẹn kó kúrò. Ohun tó ń dènà ìrírí Ọlọ́run yẹn kó kúrò. Ohun tó ń dènà ìwòsàn nínú àgọ́ ara rẹ kó kúrò. Ẹ pe orúkọ Jésù. Let those things begin to leave now. Ẹ pe orúkọ Jésù. Let those things depart from you now. Let those things depart from your life. Kó kú ònú ayé rẹ wò. Kó kú ònú ayé rẹ wò. Kó kú ònú ayé rẹ wò. Kó kú ònú ayé yín o. Lórúkọ Jésù. Ohun tó jẹ́ fún ìdíwọ́ fún iṣẹ́ yẹn. I don't know what you are praying for. That thing that stands as hindrances against your moving forward. That hindrances against your open heaven. That hindrances against your financial breakthrough. Ní orúkọ Jésù. Repatoriama kapayaba. That very thing that hold you down. Ní orúkọ Jésù. That don't want your life to move forward. Ikapariama sayaba. Every negative confession, oh, that is delaying your life. Every covenant, every atmosphere, ikaparosata, robbing you of God's blessing. Ẹ̀gbiná sọnù, ẹ̀gbiná sọnù. Mo bọ́ lónìí. Say it with your heart. Say it from your mouth. Mo bọ́ lónìí. Ayé mi kò ní ìyà. Ayé mi kò lọ́wọ́ èpè. Ó kò lọ́wọ́ ègún. Ní orúkọ Jésù, I am free today. Olúwa sọ mí dẹni òmìnira o. Ní orúkọ Jésù, ó sọ ayé ọmọ mi di òmìnira. Mi ì ní sunkún. I will not cry. I will not mourn. Ní orúkọ Jésù, I will not be defeated. Ipò pariaba. I receive strength from the Lord. I receive strength from Jehovah God. I have victory over every battle. I have victory over every struggle. I have victory over every shame. The Lord help me. Mo rí ìrànlọ́wọ́ gbà. Mo rí ìrànlọ́wọ́ gbà. I receive the help of God. I receive the grace of God. I receive the joy of the Lord. In the name of Jesus, I'm moving forward. I'm going. I am blessed. I am highly favored. I am blessed and highly favored. Olúwa kó gbọ́ àdúrà yìí. Olúwa kó ṣe fún yín. Gbogbo èèyàn yìí, ẹ lọ rí àánú Olúwa gbà. Rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà ní gbogbo ọ̀nà yín lónìí. Ẹ lọ rí àánú Olúwa gbà. Ẹ lọ rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà. Kó gbà. Let your prayer be answered. Let God wipe away your tears and remove your shame. Let your disappointment come to an end. Ìtìjú rẹ kó dópin lónìí o. Kó dópin lónìí. Ìyà rẹ tán. Ẹ̀rù rẹ kó fò lọ. Let your fear disappear. Let your fear disappear. Let your fear disappear. Ẹ̀rù rẹ kó fò lọ. Let your fear disappear. Let your sickness disappear. In the name of Jesus. Gbogbo àìsàn náà àgọ́ ara. Ẹ pòórá. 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 Receive the life of God.
Ẹnìkan, mo fẹ́ kó gbàdúrà, mo fẹ́ kó sọ fún Ọlọ́run, ohun tí ayé gbà lọ́wọ́ mi, Olúwa bá mi dá padà wá. Ẹnìkan, mo fẹ́ kó gbà ládùúà o. Ó dà pé kéèyàn wà níbì kan, kán ti èèyàn jáde kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ kéèyàn ti wà níbì kan rí, kán wá ti èèyàn kúrò ńbẹ̀. Ẹ kó porúkọ Jésù, Olúwa dá mi padà. Ẹ gbẹ̀tọ́ ayé mi fún mi. Mo fẹ́ kó gbà ládùúà dáadáa. Olúwa dá mi padà. Olúwa gbẹ̀tọ́ ayé mi fún mi. Gbogbo tí ayé ti mú mi kúrò, ohun tó jẹ́ ilẹ̀ ọlá rẹ, ohun tó jẹ́ ibi ìdùnnú rẹ láyé táyé ti mú ọ kúrò. Ẹ pe orúkọ Jésù, Olúwa dá mi padà.
Àánú ńlá rẹ fi dá mi padà. Forí ọ̀fẹ́ rẹ dá mi padà lónìí. Ẹ kó porúkọ Jésù dáadáa. Bí kí Ọlọ́run kó dá ọ padà. Mo ní ẹnìkan bẹ́ẹ̀ kó gba ládùúà pé Olúwa Ọlọ́run dá mi padà. Bẹ́ẹ̀ kó fi àánú rẹ dá mi padà. Gbogbo ibi tí ayé ti mú mi kúrò, gbogbo tí ayé ti mú ọmọ mi kúrò, ilẹ̀ lọ́ra mi, èyí tí ayé ti tì mí jáde lónìí, Olúwa fi àánú àtàgbára rẹ, Olúwa fi dá padà fún mi. Ó yẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára o, Olúwa dá mi padà ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run pé kó dá ọ padà sílẹ̀ ọlọ́lá, ilẹ̀ ọ̀rá rẹ, your land of fruitfulness that enemy have robbed you, that enemy have stolen away from you. Ní orúkọ Jésù, Olúwa fi àánú ńlá dá mi padà. Orúkọ Jésù dáadáa bí kọ́lọ́run kó fi àánú ńlá dá ọ padà síbi tó tọ́ sí ọ láyé. Olúwa dá mi padà ibi tó tọ́ sọ ọmọ mi. Gbàdúrà dáadáa lórúkọ Jésù, dá mi padà. Ọlábísí, gbàdúrà dáadáa orúkọ Jésù pé kí Ọlọ́run kó dá ọ padà. Olúwa fi àánú dá mi padà ní orúkọ Jésù sílẹ̀ ọlọ́ràá mi. Olúwa dá mi padà. Orúkọ Jésù dáadáa pé kọ́lọ́run kó dá ọ padà o. Ibi tó tọ́ sí ẹ yẹn o, ibi tó jẹ́ tiẹ̀ o, ibi tó jẹ́ ti ọmọ rẹ, lórúkọ Jésù, Olúwa fi àánú ńlá dá mi padà. Ẹ gbògo ayé mi fún mi, ẹ gbògo iṣẹ́ mi fún mi. Orúkọ Jésù, Olúwa dá mi padà. Ẹ gbẹ̀tọ́ mi jáde. Orúkọ Jésù, ibi tí ayé ti tì ọ́ jáde, sọ pé kí Ọlọ́run kó dá ọ padà. Olúwa dá mi padà pẹ̀lú àánú. Olúwa dá mi padà pẹ̀lú orí ọ̀fẹ́ rẹ. Orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó dá ọ padà. Orúkọ Olúwa dá mi padà ní orúkọ gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìlérí tọ́lọ́run ṣe fún ọmọ Ísírẹ́lì ni pé òun ó mú ọ padà, ó sì dá wọn padà. Ọlọ́run tí máa ń dá ìkólọ padà, ẹ dá ìkólọ ayé mi padà fún mi. Ohun tí ayé gbà lọ́wọ́ mi ni, bóyá ìgbà àti àkókò ni, àkókò tó ọ̀tá ti gbà lọ́wọ́ ẹ, èyí tó ṣe gba orí sọnù, ẹ pọ orúkọ Olúwa dá padà, ẹ dá padà fún mi. Gbogbo ohun tí ayé gbà lọ́wọ́ mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ dá padà. Gbogbo ohun tí ayé gbà lọ́wọ́ ọmọ mi, lórúkọ ohun tó jẹ́ tèmi tí ayé ti gbà lọ́wọ́ mi, ẹ pọ orúkọ Ọlọ́run dá padà. Ìlérí ògo rẹ gbà padà fún mi. Ìlérí ìmúṣẹ ọ̀rọ̀ rẹ, Olúwa dá padà. Ẹnìkan sọ́dàdúà orúkọ Jésù lónìí, Olúwa dá padà láàárọ̀ yìí. Ẹ bá mi dá ògo padà. Ẹ pọ orúkọ Jésù, sọ fún Ọlọ́run kọ́lọ́run kó dá padà fún ọ. Ìkàprado síkáyàbá, ẹ má dá padà fún mi. Olúwa dá padà, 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 dá padà. Orúkọ ìkólọ rẹ gbogbo lórúkọ Jésù, Olúwa dá padà. Sọ fún Ọlọ́run kọ́lọ́run kó dá padà. Olúwa dá padà fáyé mi. Olúwa dá padà lórí iṣẹ́ mi. Olúwa dá padà nínú ilé mi. Olúwa dá padà nínú ayé àwọn ọmọ mi. Olúwa dá padà ní ọ̀nà mi gbogbo. Orúkọ Jésù, kọ́lọ́run kó dá padà ìkólọ rẹ gbogbo, ẹ̀tọ́ tiẹ̀ láyé, ohun tó jẹ́ tiẹ̀, Olúwa dá padà fún mi. Ẹ dá ìrànlọ́wọ́ padà fáyé mi o. Ẹ dá ògo padà fáyé mi o. Ẹ dá ìrànlọ́wọ́ padà fáyé mi o. Lórúkọ Jésù, ẹ bá ń dá padà. Ẹ dá padà fún ayé àwọn ọmọ mi. Ẹ dá padà lórí iṣẹ́ mi. Ò bá pè é dáadáa kọ́lọ́run kó dá padà. Orúkọ Jésù, kọ́lọ́run kó dá padà ohun tó jẹ́ tiẹ̀ yẹn. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ìkólọ mi, Olúwa mú lé mi lọ́wọ́ kọ́dún yìí tó parí. Gbogbo ìkólọ mi, Olúwa mú lé mi lọ́wọ́ kí ọdún yìí tó parí. Tí Dáfídì bá rí tiẹ̀ gbà, Olúwa dá tèmi náà padà fún mi. Gbogbo tó yẹ kó ti dé tó tí ì dé, ibi tí yẹn tí ò bá dé, ibi tí yẹ kéèyàn dé láyé tí ò bá dé bẹ̀, frustration máa ń wà, depression máa ń wà. Tí èèyàn bá mọ Ọlọ́run dáadáa, ẹlòmíràn gan máa ń parẹ́ o. Ẹni tí ò mọ Ọlọ́run, tí ò ní ìrètí Ọlọ́run, á ní kí ló tún kù fáyé òun, torí pé kò sí ibi tó yẹ kó dé, kò sí ńbẹ̀.
Wọ́n náà porúkọ Jésù. Ẹ̀dá àní mo fẹ́ kó porúkọ Jésù. Ẹnìkan mò ń bẹ́ wí ni o. Ibi tí ayé ti tì ẹ́ jáde, èmi ò mọ̀ tó Ọlọ́run kó gbà padà, kó gbẹ̀tọ́ rẹ padà fún ọ. Olúwa dá padà fún mi. Ẹ gbà padà fún mi sẹ́. Ẹ gbà padà fún ọmọ mi. Ní gbogbo ohun tó ti yẹ kó ti jẹ́ tiwọn tí wọ́n à ní. Ibi tó orúkọ Jésù, ibi tó yẹ kó ti kọjá, ibi tó yẹ kó ti dé. Ní orúkọ Jésù, èyí tí ayé mú wọn sẹ́yìn. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run dá ògo mi padà fún mi. Olúwa dá ìbùkún mi padà fún mi. Olúwa dá àṣeyọrí mi padà fún mi. Gbogbo ẹ̀mí ajani lólè lójú àlá, lójú oorun ni o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo ẹ̀mí ajani lólè lójú àlá, lójú oorun ni o. Ọlábísí, ò bá gbàdúrà bí ò bá gbàdúrà dáadáa. Ika prado saira kórè ma saira. Àìlìkálì ma káórí ma saira kórè ma saira. Orúkọ Jésù, Ọlọ́run kò dá padà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, kìtàrí àlìmà kórè ma saira. Ẹ bí orúkọ Jésù, ma àìlìmà kórè ma saira. Sọ fún Ọlọ́run kọ́lọ́run kó dá padà, dá padà, dá padà. Gbogbo ohun tí ayé gbà lọ́wọ́ mi, ní orúkọ gbogbo ohun tí ọ̀tá gbẹ́sẹ̀ lé mọ́ mi lọ́wọ́, ní orúkọ Jésù, gbogbo ògo tí ayé jí gbé, ẹ pé orúkọ Olúwa dá padà. Ẹ mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé mi lónìí. Ẹ mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ lórí ilé mi lónìí o. Ẹ mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ilé mi lónìí o. Ẹ mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé ọmọ mi lónìí o. Ẹ mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ọ̀nà mi. Ask the Lord to fulfill your dream, to fulfill your life in the name of Jesus. Kó mú ìlérí ọ̀rọ̀ rẹ̀ ṣẹ fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Èmi ò mọ wẹ́ ibi tó fẹ́, ohun tó fẹ́ pinnu lórí ẹ. Èmi ò mọ ibi tó fẹ́ pinnu. Any decision in about few days concerning me, let it be a favour to me. Ẹnìkan gbàládùá, gbogbo ìgbésẹ̀ tó máa gbé lórí ọ̀rọ̀ mi in about few days now, Olúwa jẹ́ kó já síre fún mi. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà lórí ọmọ mi. Every decision, let it be for favour. Kó bọ́ síre, kó já síre, kó já sí ọpẹ́ fún ọmọ mi, kó já sí ilé mi, kó já sí ọpẹ́ fún ilé mi. Any decision in about few days now, ní orúkọ Jésù, ó yẹ, ó yẹ, ó yẹ, ẹgbẹ̀tọ́ mi jáde fún mi ńbẹ̀. Ọyọ́ ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ní orúkọ Jésù. Any decision tó máa gbé, ìgbésẹ̀ tó máa gbé o, lórúkọ ohunkóhun tó fẹ́ ṣe, ohunkóhun tó bá fẹ́ ṣe, Olúwa jẹ́ kó bọ́ síre fún mi, kó bọ́ síre fún àwọn ọmọ mi. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ẹ̀tọ́ mi ni gbà á fún mi. Ọ̀tá ò gbúdọ̀ fi dùn mí. Ẹ̀tọ́ ọmọ mi ni gbà á fún. Ọ̀tá ò gbúdọ̀ fi dùn ún. Ẹ̀tọ́ ìran mi ni Olúwa gbà á. Ọ̀tá ò gbúdọ̀ fi dùn ún. Ní orúkọ Jésù, kó bọ́ sí fún mi, kó bọ́ sí fún mi. Gbọ́ àdúà ní orúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Lábẹ́ àkóso bó tilẹ̀ kó rí, Olúwa fún mi ní ìṣẹ́gun. Olúwa fún mi lẹ́nu ọpẹ́. Lábẹ́ àkóso bó tilẹ̀ kó rí, Olúwa Ọlọ́run alààyè fún mi ní ìṣẹ́gun. Olúwa fún mi ní ẹnu ọpẹ́. Ọpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ o. Ó kù díẹ̀. Ọpẹ́ pé mo ní ìṣẹ́gun ni. Ọpẹ́ pé ó bọ́ sí fún mi ni. Ọpẹ́ pé Ọlọ́run yanjú ẹ̀ fún mi ni. Lábẹ́ àkóso bó tilẹ̀ kó rí, Ọlọ́run alààyè, ó yá fún mi ní ìṣẹ́gun. Ó yẹ fún mi lẹ́nu ọpẹ́. Ó yá sọ dàdúà. Orúkọ Jésù. Orúkọ láàárọ̀ yìí, bàbá. Lábẹ́ àkóso bó tilẹ̀ kó rí, Olúwa fún bí ọ̀tá bí lè gbógun, ohunkóhun tó bá ṣe, gbogbo ọ̀nà tó bá gbà, ìṣẹ́gun ni kó jẹ́ tèmi o. Àákàbárò àìlèmà àṣàkúlẹ̀bẹ̀ káríà o. Ìṣẹ́gun ni kó jẹ́ tèmi. Ìròyìn ayọ̀ ni kó jẹ́ tèmi. Ìdùnnú ni kó jẹ́ tèmi. Tọmọtọmọ ni ọpẹ́ ni kó jásí fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá o. Lórúkọ Jésù, àṣeyọrí ni o. Kí n rọ́mọ yẹn gbẹ́jọ́ dandan ni. Lórúkọ Jésù, kó rọ́mọ yẹn gbẹ́jọ́ dandan ni. Lórúkọ Jésù, kó rọ́mọ yẹn gbẹ́jọ́ dandan ni. Lórúkọ Jésù. Ai makaili masaira. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo gbàdúrà fẹ́nìkan, iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́ ẹ. Ṣàmì dáadáa. Àmín. Mo sọ nípa agbára Ọlọ́run, iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́ ẹ. Mo sọ nípa agbára àjíǹde o.
Iṣẹ́ rẹ ò ní bọ́ lọ́wọ́ ẹ̀. Àmì ìdẹ̀rù lè tẹ́ ẹ tẹ́lẹ̀ o. Mi tiẹ̀ mọ̀ pé lè ń bọ̀. Ai mọ̀káìlì mà ṣáìdà wòórí mi kẹ́lì mà sírí kàtàlíà àìlè mà kórì mi ṣáìdà kórì mà ṣáìdà. Ogun adójútì ẹni lẹ́nu iṣẹ́, ní orúkọ Jésù, lórí ayé ẹ, ọ̀run ṣẹ dànù. Ó ṣàmì dáadáa, ṣàmì dáadáa, ṣàmì, ṣàmì, ṣàmì. Ìkàtàrí àmàkórìàbà. Ogun adójútì ayé ẹni lẹ́nu iṣẹ́, ó pè mí tí ẹ̀rú lè tẹ́lẹ̀ pé lè ń bọ̀ ẹ ò lójijì pé máa lọ. Ai masaida mẹtẹríà ní orí ailẹ kórè masaida wáyé makavra kutalia. Ọ̀run yí dànù, ojú ò ní tì ọ́. Ọlọ́run tó fi ẹsẹ̀ rẹ múlẹ̀, Ọlọ́run tó mú ọ síbẹ̀ yóò fi ẹsẹ̀ rẹ múlẹ̀. Ọlọ́run tó fi ọ síbẹ̀, lórúkọ Jésù, yóò fi ẹsẹ̀ rẹ múlẹ̀. Èmì kan ò ní mì ọ́, ipa yìí ò ní ká ọ, ò ní fìtìjú jáde, ò ní fẹkún jáde. Ọlọ́run yóò fún ọ lóhun rere, ọwọ́ rẹ yóò tókè, ẹnu rẹ yóò gbọ́rọ̀, ayé rẹ yóò láṣeyọrí. Ojú ò ní tì ọ́ tìrantìran. Ògo Ọlọ́run kó bọ́ ọ gbé o. Ẹwọ Ọlọ́run kó fa ọ̀nà ayé ẹ. Bó ṣe ń jáde ní ọ̀sẹ̀, kí Ọlọ́run kó bọ́ ọ jáde, kó ṣáájú ogun rẹ lọ. Lórúkọ Jésù, kó pèsè àyè sílẹ̀ fún ọ, kó bá gbogbo ogun wínú ọ̀nà rẹ gbogbo, kó fi ọkàn rẹ balẹ̀, kó ṣàánú fún ọ, kó bá àánú pàdé, kó rí ìmọ́lẹ̀ Ọlọ́run. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn sí ẹ lára, kó tàn sí ayé rẹ lára, kó tàn sí ayé ọmọ rẹ lára. Gbogbo tó ti ń ṣe, lórúkọ Jésù, tí ń já sí pàbó, gbogbo tó ti ń ṣe ètí ọ̀nà ò là lórí ẹ̀, ọ̀run kó la ọ̀nà fún ọ. Ọ̀run kó la ọ̀nà fún ayé ẹ. Ọ̀nà ìṣẹ́gun kó là fún ọ. Ọ̀nà ògo kó là fún ọ. Ọ̀nà àṣeyọrí kó là fún ọ. Ojú ò ní tì ọ́ tọmọtọmọ, o ò ní sọkàn. Eléyìí tó kù kọ́dún yẹn lọ, lórúkọ Jésù, ò ní bá lọ, ò ní bá lọ, wà ò ní bá lọ. Nípa tí ayé ò ní gbọ́ ibi, orí rẹ ò ní burú o. Bẹ́ẹ̀ ni orí rẹ ò ní gbàbọ̀dẹ̀. Ètí òkùnkùn di asán, ìmọ̀ ọ̀tá dòfo lórí ayé rẹ. Ọlọ́run fà ọ́ lọ́wọ́ sókè, ẹnu rẹ gbọ́rọ̀, ó láṣeyọrí yẹn dandan o. Ayé ẹ ó nípa rere, ayé ọmọ rẹ yóò nípa rere, iṣẹ́ rẹ yóò nípa rere, ọkàn rẹ yóò balẹ̀. Olúwa yóò daṣọ àṣírí bò ọ́, ojú ò ní ta yí ẹ. Ní orúkọ Jésù, ìgbédìde rẹ yóò yà kákíá. Ọlọ́run yóò fà ọ́ lórí sókè. Ọlọ́run yóò gbé ọ dìde láwùjọ àwọn èèyàn gbogbo fún àṣeyọrí, fún ohun ògo, fún ìfihàn, fún ohun tuntun. Ọlọ́run yóò gbé ọ dìde, bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́ àmín, àmín lórúkọ Jésù. Kólúwa kó yomi ẹ sí mọ́. Ọwọ́ Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Agbára Ọlọ́run kó bomi ẹ pàdé lórúkọ Jésù, kó mú ìwòsàn á fún ọ lórúkọ Jésù, kó mú ìwòsàn fún ọ. Ọkàn yín kó balẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí fún yín láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní ọ̀la. The Lord will strengthen you and the Lord will uphold you. Thank you for being here. Àdúrà rẹ ti gbà. Ọlọ́run tí omi ẹ̀sìn. Go in God's blessing. Go in God's grace. Ọlọ́run yóò gbé ọ rìnrìn àjò yóò. Ò ní bọ́ sí pápẹ́ ọ̀tá. Ohun tó ń kọ̀ ní ìjà, ẹ̀mí tí ń sá fún ìjà, Ọlọ́run yóò fún ọ. Bẹ́ẹ̀ ni gbogbo ayé ẹni tó ń dẹkùn ayé ẹni kò ní rí ọmú o. Bẹ́ẹ̀ ni ó rí o. Jésù Olúwa wa. Àmín. Thank you for being here. God bless you. See you in the morning. Bye bye.